Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Wùmí Toríọlá nígbà tí wọ́n pàdé nílé sinimá? Wàhálà ń bọ̀ ọ́, sẹ́ńtítọ́ yìí ti kọ̀wé ìkìlọ̀ ránṣẹ́ sí Lizzy Anjorin o. Èyí lohun tọ́dúnládé Adékọ́lá sọ nípa fíìmù Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Jímọ̀ tí ó bá dáa, Àlàmísì lèèyàn ó ti mọ̀. Ìtumọ̀ èyí ni pé ọdún 2026 tá à ń wò lọ́ọ̀ọ́kán yìí yóò dáa láàrin àwọn òṣèré ilé wa, nítorí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ń parí ọdún yìí ti fi bí ọdún náà yóò ṣe rí hàn. Lára ẹ̀ níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilé wa méjì kan, Tóyìn Abraham àti Wùmí Toríọlá. Níṣẹ́ láriwo gbalẹ̀ sinimá kan ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù kejìlá yìí, nígbà táwọn òṣèré méjèèjì pàdé. Fíìmù ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì torí ẹ̀ wá sí sinimá. Iṣẹ́ Fúnkẹ́ Akíndélé, ìyẹn Behind the Scenes, ní Wùmí Toríọlá wá polówó, tí Tóyìn Abraham sì wá polówó iṣẹ́ tiẹ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ jáde, ìyẹn Oversabi Aunty. Níbẹ̀ làwọn méjèèjì ti pàdé tí wọ́n sì fọ̀rọ̀ náà ṣe lọ́jọ́ tá a bá ríbi níbí ń wọlé. Níṣẹ́ làwọn méjèèjì kọjú síra wọn. Tóyìn bá ń béèrè lọ́wọ́ Wùmí pé ṣé o máa sọ pé ò miss mi látijọ́ yìí? Ṣé pé ò miss mi? Bẹ́ẹ̀ ni Wùmí Toríọlá náà dá a lóhùn pé mo miss rẹ, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kẹ́ ẹ sọ fún mi. Ń làwọn méjèèjì bá bú sẹ́rìn-ín. Lẹ́yìn èyí ni wọ́n bá so mọ́ra wọn. Ọ̀pọ̀ ni ò gbójú wọn gbọ́ngbà tí wọ́n rí àwọn òṣèré méjèèjì tí wọ́n so mọ́ra wọn. Kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ilẹ̀ ti ta sí ìjà burúkú tó wà láàrin àwọn méjèèjì. Kí ìjà yìí tó wáyé, ọ̀rẹ́ ni Tóyìn àti Wùmí Toríọlá. Ó sì wà nú fíìmù rẹ̀ tó gbé jáde lọ́dún díẹ̀ sẹ́yìn tó pè ní Alákadá. Àwọn méjèèjì súnmọ́ra wọn bíi iṣan ọrùn ni, wọléwọ̀de ni wọ́n. Èyí ló fi jẹ́ pé nígbà tí Tóyìn àti Adéníyì Johnson tóun náà jẹ́ òṣèré kọra wọn sílẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn, Wùmí wà nú àwọn tó ń gbìjà Tóyìn, tó sì kọjú ìjà sí obìnrin tó padà dìyàwó lọ́ọ̀dẹ̀ Adéníyì Johnson báyìí, ìyẹn Ṣèyí Ẹdùn. Wùmí ló kọ́kọ́ bá òṣèré yìí jà, gbogbo ọkọ̀ òṣèré ẹgbẹ́ ẹ̀ tó sì ń pọ̀n lẹ́yìn Tóyìn kí nǹkan tó tún yí bìrì, tíjà ńlá sì ṣẹlẹ̀ láàrin Tóyìn àti Wùmí. Ni Wùmí bá padà lẹ́yìn Tóyìn, ó sì bẹ̀rẹ̀ sí bá Ṣèyí Ẹdùn ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ wọn náà sì tó fowó wọ̀ jàre. Níbi tí wọ́n sún mọ́ra wọn dé, wọ́n jọ máa ń wọṣọ papọ̀, wọ́n jọ máa ń lọ sóde, wọ́n jọ máa ń ṣe fídíò papọ̀ lórí ayélujára. Nígbà tí Wùmí sì bí ọmọ rẹ̀ ọkùnrin ní Zion, Ṣèyí ló lọ́ọ́ pàdé rẹ̀ ní pápákọ̀ òfurufú ńgbà tó dé láti Amẹ́ríkà tí wọ́n jọ gbọ́mọ náà wálé. Kò pẹ́ tí Wùmí dé láti Amẹ́ríkà tó ti lọ́ọ́ bímọ níjà burúkú bẹ́ sílẹ̀ láàrin òun àti Ṣèyí Ẹdùn. Gbogbo ọ̀nà làwọn olólùfẹ́ wọn ṣán láti parí ìjà náà, ṣùgbọ́n wọn ò rí yanjú. Lóníkálukú àwọn òṣèré yìí bá ń lọ nílọ ẹ̀. Kì í ṣe pọ́rọ̀ náà dákẹ́ rọ́rọ́ bẹ́ẹ̀ o. Oríṣiríṣi ìjà abẹ́nú, àwọn ọ̀rọ̀ èmi ló ń bá wí, ìwọ kọ́ ló ń bá wí ṣẹlẹ̀ láàrin wọn o. Nígbà tó sì dọdún tó kọjá yìí, Tóyìn àti Ṣèyí Ẹdùn parí ìjà àárín wọn. Kódà òṣèré tí wọ́n ń pè ní Ìyá Ìbejì lọ sí sinimá tó lọ́ọ́ bá Tóyìn polówó fíìmù rẹ̀ lọ́dún tó kọjá, èyí tí inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn dùn sí. Látìgbà náà làwọn èèyàn ti ń fojú sọ́nà pé ọjọ́ kan yóò jọ́ kan tí Tóyìn àti Wùmí náà yóò parí ìjà, àti pé ńgbà tíjà wọn bá parí, èyí tó wà láàrin Wùmí àti Ṣèyí Ẹdùn náà yóò parí. Àfi bí kinní náà ṣe ṣẹlẹ̀ wẹ́rẹ́ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 yìí, táwọn méjèèjì bára wọn sọ̀rọ̀, tí wọ́n so mọ́ra wọn, tí wọ́n sì kíra wọn. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn tí akọ̀ròyìn wá béèrè bó ṣe rí lára wọn ni ò kọ́kọ́ gbọ́rọ̀ náà gbọ́ ńgbà tá a sọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n ní níbo la ti rí ìròyìn ẹlẹ́jẹ̀ tá à ń gbé kiri, ṣùgbọ́n kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ rárá, ohun tó ṣẹlẹ̀ lójúkorojú ni. Obìnrin kan tí akọ̀ròyìn wa bá sọ̀rọ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Christy Alamu sọ pé ó ti rẹ̀ jà ni. Ó ní ṣé ẹ kò mọ̀ pé àwọn òṣèré yìí náà ti ń dàgbà ni? Wọ́n ti ń dàgbà náà, òye ayé sì ti ń yé wọn ju bó ṣe yé wọn tẹ́lẹ̀ lọ. Kí ló yẹ kó fàjà tí ò ní tán láàrin wọn? Béèyàn bá jàjà kan tí ò bá tán, ìgbà wo ló tún fẹ́ẹ́ jò míì? Nǹkan dáadáa ni báwọn méjèèjì ṣe parí ìjà. Ní ti ọ̀gbẹ́ni Yàyà Adéníran, ó lóhun tó dáa ni bí wọ́n ṣe parí ìjà àárín wọn, nítorí àwọn méjèèjì náà ni wọ́n láǹfààní tí wọ́n lè ṣe fúnra wọn, ṣùgbọ́n tíjà tó ń lọ láàrin wọn ò jẹ́ kí wọ́n lẹ́tọ̀ọ́ sí àǹfààní náà. Ọkùnrin yìí ní ìfàsẹ́yìn tó wà nú ìjà tí wọ́n ń jà ju àǹfààní rẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí Tóyìn rí àwọn ipa kan nínú eré rẹ̀ tó jẹ́ pé Wùmí ló lè kó ipa náà dáadáa, ṣùgbọ́n nítorí ìjà tó ń lọ láàrin wọn kò ní lè pè é sí i. Ṣùgbọ́n ní báyìí tíjà ti parí, àwọn méjèèjì lè pera wọn ṣeré. Obìnrin kan sọ ń tiẹ̀ pé Inú òun dùn sóhun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn àti Wùmí. Ó láwọn òṣèré méjèèjì nínú wọn dáa, ó kàn jẹ́ pé èṣù ló tapo sóhun tí ò tó nǹkan láàrin wọn. Òṣèré kan tó bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò fẹ́ ká dárúkọ òun sọ ní tiẹ̀ pé ohun tóun máa ń sọ nípa àwọn òṣèré nìyẹn, pé káwọn olólùfẹ́ wọn máa mọ bí wọ́n ṣe máa dá sọ́rọ̀ àárín wọn tí wọn ò fi ní dá wàhálà sílẹ̀. Ó ní nígbà tí Wùmí ṣọjọ́òbí rẹ̀ lọ́jọ́ 11 oṣù keje ọdún yìí, tí ọkọ Tóyìn Abraham, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí, kí ọmọbìnrin náà, kò sọ̀rọ̀ táwọn alátìlẹyìn Tóyìn ò sọ sí ọkọ rẹ̀. Wọ́n ní báwo ló ṣe máa bá obìnrin tíyàwó rẹ̀ ń bá jà ṣọ̀rẹ́ tí ó sì máa kí kú oríire ọjọ́òbí? Ṣebíjà náà ló wá parí yìí? Níbo ni ọkọ Tóyìn bá wá fojú sí báyìí táwọn méjèèjì ti parí ìjà? Ní báyìí, inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì ló dùn fóhun tó ṣẹlẹ̀ láàrin wọn yìí. Wọ́n ló lè dọdún tó ń bọ̀ báyìí kí wọ́n jọ ṣe fíìmù papọ̀. Ẹnìkan tiẹ̀ sọ pé ó lè dọ̀la kí Wùmí lọ́ọ́ bá Tóyìn polówó fíìmù Fasabi Aunty tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Sẹ́nitọ̀ yìí ti jáwé akíwọ́wọ́ fún Lizzy Anjorin o, ó ní kó yéé dárúkọ òun. Ọ̀kan nínú àwọn sẹ́nitọ̀ ilé wa tó gbajúmọ̀ dáadáa tó wá láti ìpínlẹ̀ Kogi ní Sẹ́nitọ́ Dino Melaye ti kọ̀wé ránṣẹ́ sí òṣèré ilé wa ní Lizzy Anjorin. Ó kìlọ̀ fún un gidigidi pé kó jáwọ́ nínú dídárúkọ òun lọ́nà tí ò bu ìkún òun. Ọkùnrin náà ní ọ̀pọ̀ èèyàn ló ti ń pe àkíyèsí òun sí bí òṣèré náà ṣe máa ń dárúkọ òun tó bá ń sọ̀rọ̀ lórí ayélujára, pàápàá jùlọ lórí ìjà tó ń lọ láàrin òun àti òṣèré ẹgbẹ́ ẹ̀ Ìyábọ̀ Òjó. Lára àwọn ìkìlọ̀ tí Dino Melaye fún Lizzy ni pé kò gbọ́dọ̀ dárúkọ Dino Melaye mọ́ o, bóyá ní tààrà tàbí kó máa pé ọ̀rọ̀ sọ kó máa dárúkọ rẹ̀. Bákan náà ló ní kó yọ orúkọ òun, kó sì yéé lo àwọn fídíò tó ti ṣe tẹ́lẹ̀ níbi tó ti dárúkọ òun lọ́nà kan tàbómìín, kó yọ gbogbo wọn kúrò pátápátá. Ó wàá ní tí Lizzy Anjorin bá kọ̀ láti yéé dárúkọ òun, yóò ní láti mú ẹ̀rí gbogbo ohun tó ń sọ nípa òun jáde, yóò mú ẹ̀rí ibi tó ti ṣẹlẹ̀ àtàsìkò tó ṣẹlẹ̀ àti bó ṣe wà ńbẹ̀ tó fi rí gbogbo ohun tó ṣẹlẹ̀ náà, gbogbo rẹ̀ ló gbọ́dọ̀ tọ́jú o. Sẹ́nitọ̀ yìí wá ní tí ò bá lè mú àwọn ẹ̀rí náà jáde, á jẹ́ pé kó máa retí àwọn ìgbésẹ̀ tóun máa gbé lórí rẹ̀ nílànà òfin. Ká má gbàgbé pé Dino Melaye wà nínú àwọn tí Lizzy Anjorin máa ń dárúkọ pó fẹ́ Ìyábọ̀ Òjó, àti pé ńṣe ni Ìyábọ̀ Òjó bá ọkùnrin yìí jà nígbà tí ìyẹn kọ̀ láti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, tó sì máa ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé nípa ọkùnrin yìí àti Ìyábọ̀ Òjó. Ní báyìí tí ọkùnrin sẹ́nẹ́tọ̀ ọmọ bíbí ìpínlẹ̀ Kogi náà ti jáde báyìí, tó sì ti jáwèé ìkìlọ̀ fún Lizzy pé kò gbọ́dọ̀ dárúkọ òun tààrà tàbí kó máa da òun pè tàbí kó máa lo ẹnà láti máa bá òun wí. Àwọn èèyàn ń retí bóyá òṣèré náà yóò tún tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí ìwé tí ọkùnrin yìí fi ránṣẹ́ sí i. Èyí lohun tí Ọdúnládé Adékọ́lá sọ nípa fíìmù Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ọ̀kan nínú àwọn òṣèré táwọn èèyàn fẹ́ràn ìwà àtìṣe rẹ̀ tí wọ́n sì ti ń kan sáárá sí i báyìí lóṣèré tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Sunday Dagboru tàbí Sàámú Alájọ. Ọ̀pọ̀ èèyàn ló ti ń lu òṣèré náà lọ́gọ̀ọ́ ẹnu pé ọmọkùnrin náà ò wáyé tó le rárá, bẹ́ẹ̀ nínú rẹ̀ sì mọ́ sí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Láìpẹ́ yìí lóṣèré náà jáde tó sì ń fara rẹ̀ ṣe yẹ̀yẹ́ pé láàrin gbogbo àwọn sinimá tó jáde lọ́dún yìí, Olórí Ogun náà ṣe dáadáa pẹ̀lú báwọn èèyàn ṣe wò ó dáadáa nílé sinimá tó wà níkẹjà. Ọdúnládé ní owó tí mo pa lọ́jọ́ 10 kò péye tí Fúnkẹ́ pa lọ́jọ́ 4. Ẹnìkan wá ní ọdún ò ní rònú o, tó bá jẹ́ tìyẹn ni mi ò ní rònú rárá. Ṣé mo sọ fún ọ pé mò ń léèyàn ni? Èmi fúnra mi náà ni mò ń léra mi. Ohun tí Ọlọ́run bá fún mi náà ni mo gbà, èyí tí mo bá tà náà ni mo tà. Ṣó o fẹ́ gbọ́? Behind the Scenes ṣì wà ní sinimá, Over Sabi Aunty náà sì wà ní sinimá. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn mi. Ohun tí Ọdúnládé sọ rèé táwọn èèyàn fi ń kan sáárá sí ipò ṣe dáadáa. Wọ́n ní kò ní ìlara tàbí wọ̀ra, ó sì jẹ́ nìkan tó nítẹ̀ẹ́lọ́rùn, àti pọ́pọ́ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni ò lè ṣe ohun tó ń ṣe yìí, pé fíìmù tiẹ̀ náà wà ní sinimá tó sì ń polówó fíìmù àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Wọ́n lápẹẹrẹ tó dáa ló fi lélẹ̀, nítorí omi téèyàn bá máa mu kò ní ṣàn kọjá ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ làwọn tó ti wo fíìmù rẹ̀ sọ pé iṣẹ́ ńlá ló ṣe síbẹ̀ àti pé fíìmù náà dùn, tí wọ́n sì ń rọ àwọn èèyàn pé kí wọ́n lọ́ọ́ bá a wò ó. Ká má gbàgbé pé òṣèré náà lọ síbi àfihàn fíìmù Fúnkẹ́ Akíndélé, kì í ṣe pé ó lọ síbẹ̀ nìkan, ó tún bá polówó fíìmù náà lórí ìkànnì rẹ̀, eléyìí tí kì í wọ́pọ̀ láàrin àwọn òṣèré tí wọ́n bá jọ gbé iṣẹ́ jáde ńgbà kan náà. Èyí làwọn èèyàn fi ń sọ̀rọ̀ pé èèyàn dáadáa lọ́dún Adékọ́lá, kò sì wálé ayé mọ́yà rárá.